Ẹ̀yin èèyàn mi, mo tún fẹ́ fi nǹkan tó ń lọ sìn, mo fẹ́ fi hàn yín. Wọ́n ti lọ pe àwọn ọlọ́pàá wá. So a wà ń bí pẹ̀lú àwọn ọlọ́pàá. So nǹkan tó ń lọ mí sí nìyẹn o. Wọ́n ti lọ pe àwọn ọlọ́pàá wá. So mo kàn fẹ́ kẹ́ mọ̀, kẹ́ gbọ́ latest tó ń lọ ni o. A sí ní Nàìjíríà o. A wà ní location 419 o. Àmì a wà ní London o. Wọ́n wá rò pé location 419 la wà. Wọ́n ti lọ pe àwọn ọlọ́pàá wá. Flag mi rà. Ṣé ẹ mú flag mi? Ah, ok. Mo fẹ́. Ok, ẹ ní flag. So nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí sìn, òun ni mo fẹ́ fi hàn yín yìí o. Wọ́n lọ pé àwọn ọlọ́pàá wá. Wọ́n wá ní ẹ jẹ́ kí n fa àwọn ọlọ́pàá tán lọ pè wá. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ má bá wọn fà, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
The police can't do fuck all about it.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Wọ́n lọ pé ọlọ́pàá wá. Wọ́n lọ pé ọlọ́pàá wá. Wọ́n rò pé ọlọ́pàá máa máa kó wa. Ṣé rí àwọn ọlọ́pàá control, wọ́n kàn control traffic ni o. Ṣé rí ṣẹ́? Àwọn ọlọ́pàá kàn control traffic ni o. Wọ́n rò pé àwọn ọlọ́pàá máa wá kó wa ni o. Wọ́n rò pé àwọn ọlọ́pàá máa stop o. Bẹ́ẹ̀ ni, wọ́n rò pé àwọn ọlọ́pàá máa stop wa, wọ́n máa ní ká máa lọ. Mo ní wọ́n rò pé Nàìjíríà làwọn wà. Ẹ́ ó ní àwọn ọlọ́pàá wọ́n kàn control wa ni o.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back.
Control wa ni o.
Yorùbá nation, no going back.
Wọ́n attack wa o.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back.
Wọ́n lọ pa àwọn ọlọ́pàá wá sí wa.
Yorùbá nation, no going back.
Wọ́n rò pé
Yorùbá nation. On the money.
Money we shall stand. On your money, on your money, on your money we shall stand.
Yorùbá nation.
No, no, no.
It's getting hot here, I'm telling you. Àwọn ọlọ́pàá gan ò lè ṣe kankan mọ́.
Now.
Àwọn ọlọ́pàá gan ò lè ṣe kankan. Àwọn ọlọ́pàá.
Ohun a ní là ń gbé lárugẹ.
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 Ẹ bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ jẹ́ á gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé. No, wọ́n rò pé nígbà táwọn lọ́pọ̀lọpọ̀
Ẹ jẹ́ á gbé Yorùbá Ohun a ní là ń gbé lárugẹ.
Wọ́n mọ̀ pé on the road la wà àti
Ohun a ní là ń gbé lárugẹ.
Ohun a ní là ń ní pé wọ́n sọ pé 1 to 2 ni wọ́n sọ. Àwa ní 1 to 2 yẹn ti pẹ́ jù.
Money.
Láti 11 lèmi ti débi.
Owó, owó, ọ̀yọ́ owó. Owó, owó, owó.
Money we shall stand.
Owó, owó.
On your money.
Owó.
On your money.
Owó.
On your money we shall stand. On your money we shall stand. On your money, On your slavery you shall stand.
Owó, owó.
No going back.
On the slavery.
On your slavery. On your slavery you shall stand.
On the slavery Slavery.
you shall stand.
On the slavery.
Shall stand.
Slavery.
On your money, on your bandit, on your bandit you shall stand.
On the slavery you are stand. On the slavery you are stand. On the slavery.
On your slavery,
On the slavery you are stand.
On your slavery you shall stand.
Slavery.
On your slavery you shall stand. On your slavery, on your slavery, On your slavery you shall stand.
Slavery. Slavery. On the slavery you shall stand.
On your slavery you shall stand. On your slavery.
On your slavery, on your slavery you shall stand. On your slavery you shall stand. On your slavery you shall stand.
Slavery,
On your slavery, on your slavery, on your slavery you shall stand. On your slavery, on your slavery you shall stand. On your slavery, on your slavery, on your slavery you shall stand. On your slavery you shall stand. On your slavery you shall stand. On your slavery, On your slavery, On your slavery you shall stand.
Slavery. Slavery.
Ẹ wo èyí èèyàn mi, à ń tẹ̀ sí wọn lójú bàjẹ́bàjẹ́. Wọ́n lọ pọlọ́pàá wá, wọ́n lọ pọlọ́pàá máa sọ pé ká máa lọ. Àní jẹ́ ká gbádùn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, meeting yẹn wọ́n ní òde lẹ́yìn. Wọ́n ti mú Tinubu wọnú ilé, wọ́n ti mú wọnú ilé, wọ́n ti lọ sọ̀rọ̀.
On your slavery, on your slavery,
On your slavery you shall stand. On your slavery you shall stand. On your slavery you shall stand. On your slavery, on your slavery, on your slavery you shall stand. On your slavery. Ó ti sú wọn. Ó ti sú wọn. Ó ní kó má dá wa lóhùn. Ó rò pé Nàìjíríà làwọn wà. Ẹ jẹ́ èèyàn mi, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe.
On your slavery.
Ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣe, mo tún ti padà, mo tún ti padà. On your slavery. On your slavery. On your slavery. On your slavery you shall stand. You shall stand. And you shall stand. On your slavery you shall stand. On your slavery, on your slavery, on your slavery they shall stand. On your slavery, ẹ ṣé mà. On your slavery, on your slavery, on your slavery they shall stand. They shall stand. On your slavery they shall stand. On your slavery, on your slavery, on your slavery they shall stand. On your slavery they shall stand. On your slavery they shall stand. On your slavery, on your slavery.
Òun kọ́ ló mú wá fún wa ni. Òun kọ́ ló mú wá fún wa. Òun kọ́ ló mú wá fún wa ni. Òun kọ́ ló mú wá fún wa ni. Òun kọ́ ló mú wá fún wa ni. On your slavery, ẹ̀yin ẹgbẹ́ on your slavery. On your slavery.
Àwa lọ́gbọ́n lọ́mọ Yorùbá. Àwa gbọ̀ngàn lọ́mọ Yorùbá.
Tàwùsà ni, Tàwùsà ni, Tàwùsà ni lóko tẹ̀lé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ kó rinlẹ̀ bàjẹ́bàjẹ́. We are in Chatham House. We are really dragging it with APC. We are telling them that the killing is too much. They did nothing. All they want is election, election. They have no human feelings at all. On your slavery they shall stand. On your slavery they shall stand. On your slavery, slave.
Àwọn ẹrú Fúlàní. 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 Àwọn ẹrú Fúlàní.
I'm telling you, ó rọ̀ bàjẹ́bàjẹ́ bí. Àwọn ọlọ́pàá gan, ó ti sún wọn, wọ́n láti kúrò, wọ́n láti lọ ni. Ah, à ń fún wọn tán, à ń fún wọn tán, à ń fún wọn tán, à ń fún wọn tán.
Olùlẹ̀. Ẹrú Fúlàní. Ẹrú Fúlàní. Ẹrú Fúlàní.
Olùlẹ̀!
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 Fúlàní.
Olùlẹ̀!
Ẹrú Ẹrú Fúlàní.
Olùlẹ̀. Olùlẹ̀.
Ẹrú Fúlàní.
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 Olùlẹ̀. Olùlẹ̀.
Ẹrú Fúlàní.
Olè.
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 Ẹrú Fúlàní.
Olè. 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 Olè.
Olè, ẹrú Fúlàní, olè. Ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní.
Olè. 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 Olè.
Ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní.
Olè. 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 Olè.
Olè. Olè for president, olè. Olè for president, olè. Olè for president, olè. Olè for president, olè.
Olè. Olè.
Olè.
Olè. Olè. Olè. Olè. Olè. Olè. Olè. Olè. Olè. Olè. Olè.
Olè. Ṣé àwọn dìdúrì? Àwọn dọ̀ndọ̀ ẹ̀gbọ́n.
Olè.
Olè.
Ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, olè,
Olè for president.
Fúlàní, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní,
Olè for president.
Olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní, Olè, ẹrú Fúlàní,
Olè. Olè.
olè, ẹrú Fúlàní,
My people, it's getting hot here.
Olè, ẹrú Fúlàní, olè, olè, ẹrú Fúlàní, olè, ẹrú Fúlàní.
Wow.
Aṣíwájú.
Aṣíwájú olè. Jàdùlà. Olè. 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 Olè.
Ẹrú Fúlàní,
Olè. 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 Olè.
Fúlàní, olè, ẹrú Fúlàní, ẹrú Fúlàní,
Olè. Olè.
Olè! Olè! Olè!
Ẹrú Fúlàní
Olè! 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 Olè!
Àwọn àtàṣẹ.
Olè!
Àṣàbẹ̀.
Olè! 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 Olè!
Olè!
Olè! Olè! Olè! Olè! Olè! Olè!
Olè! For president, olè! For president, olè! For president, olè!
Olè! Olè! Olè! Olè!
Olè! For president, olè!
Ẹ fídíò gbogbo wọn, ẹ jẹ́ ká rójú wọn. Tá a bá
Ẹdíjọwọ́ yín! Ẹdíjọwọ́ yín! Ẹdíjọwọ́ yín! Ẹdíjọwọ́ yín! Ẹdíjọwọ́ yín!
Olè!
Ẹdíjọwọ́ yín!
Olè!
I'm enjoying it. Oh my God. Oh my God. Oh my God. Ẹ bá ń gbàdá ní. Mo fẹ́ ṣe.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation. Yorùbá nation, no going back.
No going back.
No going back. Yorùbá nation.
Ẹdíjọwọ́ yín olè! Ẹdíjọwọ́ yín olè! Ẹdíjọwọ́ yín! Ẹdíjọwọ́ yín!
Olè. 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 Bandit. Bandit. Àwọn ọlọ́pàá ó sún wọn mọ́ láti máa lọ ní. Wọ́n serious. Èmi kẹ̀ láyé ìjọba èjì mi.
Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀.
Alẹ́ nù ẹ̀ lájọ wà yẹn. Ẹ ṣàjẹ́ ká máa ṣàríyá lọ báyìí. Àríyá. Ẹ jẹ́ ká jọ máa ṣàríyá. Àríyá là ń ṣe.
Ẹ bá lọ tẹ̀, ẹ má lọ ẹni sùúrù.
Àwọn fẹ́ plug ẹ̀ ní ẹgbẹ́ wa. Náà mo fẹ́ plug ẹ̀ síbí. Ẹ ṣe.
Wọ́n ti lọ jẹ́ ìwà o.
Ẹni.
Ọ̀sìn ló jábọ́ lára wọn ni. Ó jábọ́ ni. Ó jábọ́ Ó jábọ́ ni.
Báwo la ṣe máa jọ ìlú? Àwa mọ tá à ń ṣe. Ẹ rárá. Ah, anyway, hospital Dambi. Hospital Dambi.
Ìsọkúsọ ló sọ pẹ̀lú ìyẹn tó sọ. Ó rí kiri àyè
Orí kẹ́lẹ́ ń sọ yìí. Àwọn olówó jọ yìí níbo. Olè. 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 Olè.
Olè.
Ẹ jíjẹ owó yín.
Olè. Olè.
A ti bá wọn pa láti 11 o'clock. Bàjẹ́ bàjẹ́. Bàjẹ́ bàjẹ́.
Olè. Olè.
Olè. Olè. Olè. Olè.
Àwọn wèrè.
Olè.
Àwọn wèrè.
Olè. Olè. Ìjẹ́ ìmọ̀ tá à ń sọ bí ẹ jíjọ owó yóò lè.
Ẹ má fowó já wa láyà o, àti rówó rí o. Àti rówó rí. Àti rówó rí.
Olè. Olè.
Ó lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀.
Gbà gbà.
Ó lulẹ̀, Ó lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀.
Gbà gbà gbà. Olè, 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 olè. Luta, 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 luta. Olè, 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 olè. Ẹ tiẹ̀ gbọ́, mo fẹ́ kẹ́ wo ó ní the Royal Institute of International Affairs. Okay, ẹ ibi tá a wà nìyẹn o, ibi tá a wà nìyẹn o, Chatham House, Chatham House tá a wà o, the Royal Institute of International Affairs. Ibẹ̀ ni wọ́n ti ṣe ní ìgbé Tinubu tí wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ o. Iwájú ibẹ̀ la wà ní London bí yìí o. Nàìjíríà kọ́ lòbẹ́ lórí irọ́. Níbo ìfẹ́ náà wà? Ah! Wọ́n ti pa gbogbo yín. Wọ́n ti pa yín tán. Wọ́n ti wà ní bẹ́ẹ̀ o. Wọ́n ti wà ní bẹ́ẹ̀ bàjẹ́. Wọ́n ti pa wá tán. Wọ́n ti pa wá tán. Ah! Freedom kẹ̀, ẹ tún parọ́. Unity níbo? Ẹ̀jẹ̀ ń parọ́. Ah! Sharia law in the north. Another law in the south. Ah, ẹ mọ̀rọ̀ pa bàjẹ́. Ah, on your money. On your money they shall stand. On your money they shall stand. On your money. Owó olè. On your money. On your money. On your money they have stand.
Ẹ lọ tún Nàìjíríà ṣe. Ẹ lọ tún Nàìjíríà ṣe.
Nigeria is dead. Nigeria died.
Nigeria is dead.
Nigeria died 2014.
Nigeria is dead.
Olè, Tinubu olè, Tinubu olè, olùlẹ̀, olè, olùlẹ̀, olè, olùlẹ̀, Ojú lọ́bọ̀, ojú lọ́bọ̀, ojú lọ́bọ̀, ojú lọ́bọ̀, olè, ojú lọ́bọ̀,
Olè. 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 Ah!
olè, ojú lọ́bọ̀.
Ẹ̀yin èèyàn mi. Ó gbọ́dọ̀ mi. Bàjẹ́ bàjẹ́. Ṣé ń gbọ́ ni? Àwọn ọmọ ọ̀ta. Àwọn ọmọ ọ̀ta. Àwọn gáǹkì. Pẹ̀lẹ́.
No election 2023.
Ẹ wo, ó yẹ ẹja kọ́ náà ṣẹlẹ̀ ẹja lọ kọ́. Ẹ máa bọ̀ náà, ẹja bọ́ bẹ̀ yẹn. Ó yẹ ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹja kọ́ national anthem. Ẹ jẹ́ ká kọ́ national anthem. Ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ó yá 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 yá. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o, Yorùbá nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni Lẹ́lẹ́ ni ó máa fẹ́, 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 àsíá o. Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́, àsíá o. Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ó yá, national anthem. Lẹ́lẹ́ ni ó máa fẹ́, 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 àsíá o. Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́, àsíá o. Yorùbá Nation, lẹ́lẹ́ ni.
Pọ́pọ̀ jù wá lọ.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa. Orílẹ̀-èdè wa, ká ṣe ga, ká gbéga, ká gbéga, ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làgbọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́
ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira.
Ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú
Ọ̀pọ̀ ire
àtòhun tó dára. Ọmọ Oòduà dìde,
bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation.
Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho.
Ìjẹ́lá gbogbo Nàìjíríà.
No!
Yorùbá Nation.
No!
Yorùbá Nation.
Ìgbòho ṣá! Ìgbòho ṣá!
Ojú ayé tẹ̀síwájú.
Ìgbòho ṣá!
Yorùbá ṣá ló.
Ọ̀yọ́ Monday.
Yorùbá Nation! Yorùbá Nation, no going back. Mo lẹ́yìn láìpẹ́ wà bàjẹ́, wọ́n lè fi wọ́n lẹ̀. Wọ́n mọ̀ pé òótọ́ là ń sọ.
Ìgbòho ṣá ló.
Owó náà lọ gbà. Wọ́n ṣe tinútinú wọn.
Wọ́n ti gbowó.
Wọ́n ṣe tinútinú wọn. Wọ́n dàbí pé mo ti ní wọn ní Yorùbá Nation. Owó ẹrú. Oko ẹrú ẹrú. Lẹ́yìn wọn lọ sí ìlú iṣẹ́. Iṣẹ́ owó ni wọ́n wá ṣe o.
Ẹ̀yin èèyàn wa, a wà ní Chatham House ní the Royal Institute of International Affairs. Ibẹ̀ ni Tinubu ló ti ń sọ̀rọ̀. Wọ́n wá sí mọ́lé. Ẹ rí. Ẹ wò ó, ilé náà mo fi hàn yín. Ilé náà ni mo fi hàn yín yìí. Wọ́n láti tì mọ́bẹ̀, wọ́n ti pa ni. Ẹ rí àwọn èèyàn wọn ń ta ṣẹ́ríṣẹ́. Wọ́n jù báyìí lọ o. Ẹ máa lọ, ayọ̀ǹda yín, ẹ má worry. Ẹ padà bọ̀ wá bá wa. Ẹ padà bọ̀ wá. Ẹ ṣiṣẹ́ owó yín. Ẹ má worry. Ẹ ṣiṣẹ́ owó yín, ẹ lọ ṣiṣẹ́ owó yín. Lẹ́lẹ́ ni yóò máa ẹ̀hẹ́ ṣẹ́ni kó ti gbẹ̀yìn wá. Lẹ́lẹ́ ni Yorùbá Nation. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni Yorùbá Nation. Lẹ́lẹ́ ni yóò máa. Ìgbòho ló ṣàǹdùn. Ìgbòho dùn yìí. Owó bàbá Dámì. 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 Àwọn aláṣẹ
Ládé ládé ládé.
Ọmọ Tinubu ti lọ lára o. Ó ti mọ̀ pé òótọ́ wọ́n mọ̀ mọ̀.
Tó bá ti 10 minutes to 2, kọ́ ọ̀kọ́ dúró bí ẹ̀kọ́ máa wà ẹ̀kọ́
Wọ́n mọ̀ pé ṣe wọ́n lẹ́nu wọ́n bò ní wọ́n try láti get ẹ̀. Wọ́n ṣú. Ẹ̀mí ní ibi lọ́gbà wọlé. But wọ́n bò ó. Wọ́n mọ̀ gbà tó wọlé. Ẹ̀rọ tí wọ́n ti wà láàrin wọn. Ah, mo ti darúgbó. Oh my God, ṣẹ́ni.
Rí bó ṣe bò ó. Wọ́n wà láàrin wọn ni. Wọ́n ò jẹ́ kí n rí bí wọ́n wá ń block mi. Wọ́n bò ó mọ́lẹ̀ ni. Èmi nìkan mo wà bẹ̀rẹ̀, ẹ̀rù tún bà wọ́n.
Èé, lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Èé, lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Èé, lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Yorùbá nation.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Yorùbá nation.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Oh, Yorùbá nation.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Ìgbòho.
Ẹ máa lọ sọ́nà yẹn.
Ẹ má lé ọmọ wa ní. Ẹ má bò ọmọ wa ní wọn. Ẹ rí pé wọ́n tún kọrin wa ní. Orí wa náà tún kọ.
Yorùbá nation yìí ti
Ó ti gbowó owó iṣẹ́ ló ń ṣe.
Gbọ́dọ̀ bàjẹ́.
Ọlọ́mọ ni.
Torí kò sí ibòmíràn tí a lè lọ.
Ọ̀yọ́mọ ní they shall stand. Ẹ̀yẹ́ ká fọwọ́ pọ̀ ká gbìmọ̀ ṣọ̀kan. Gbé kẹ́mi gbé.
Yorùbá nation
yìí ti gbogbo wa ni. Ẹ máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ ká wọ́n àwọn àti ìyá lè lọ. Àjọkò dàgbà
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbìmọ̀ ṣọ̀kan.
Gbé kẹ́mi gbé.
Iléyá, Iléyá o,
Ìyàwó Olúwa, Iléyá. Iléyá o, ọmọ Olúwa,
Olè. Olè.
My people, it's getting hot here. Ẹ wò ó. Ẹyẹ yọ̀ mí. Ó ti bàjẹ́ bàjẹ́. Ah, àwọn náà gbà. Wọ́n gbà fáwọn kan wà lórí.
Olè United. Àwọn olè United.
Olè. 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 Ẹ wò ó, ẹyẹ èèyàn mi, wọ́n lọ pe àwọn ọlọ́pàá. Wọ́n wá rò pé àwọn ọlọ́pàá wọ́n wá attack wa. Àwọn ọlọ́pàá dé, kò sí tán lè ṣe. Àwọn ọlọ́pàá wá jókòó sínú mọ́tò. Mọ́tò wọn lẹ rí. On your money, on your money, on your money, they shall stand. On your money, they shall stand. On your money, they shall stand. On your money, ọmọ money, Tinubu, on your money, they shall stand. On your money, they shall stand. On your money, they shall stand. On your money, on your money, on your money, they shall stand. On your money, Shall stand. Tinubu on your money, they shall stand. Tinubu on your money, on your money, on your money, they shall stand. Ẹ̀wọ̀n èèyàn mi, drama lọ́bì yìí o. Hey. Face to face. Drama yìí lọ́bì yìí. Ah, mo like ìlú yìí ṣá. You are free to express yourself. Human rights. Ah, mo love ìlú yìí. Bí Yorùbá ni ọmọ àṣẹrí ni. Àwọn oníjẹkújẹ, á lé wọn wọlé ní bàjẹ́bàjẹ́. Á lé wọn wọlé. Àwọn oníjẹkújẹ, aláti lé wọn wọlé ni. Ah, nígbà àwọn olè. Olè. Tinubu. Tinubu. Tinubu olè. Tinubu olè. Tinubu olè. Tinubu olè. Tinubu olè. Tinubu olè.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation.
Tinubu olè. Tinubu olè. Tinubu olè. Tinubu olè. Tinubu olè.
Kúlú kúlú kúlú.
Olè. Tinubu ẹ má bọ̀.
No going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back.
Yorùbá nation, no going back. Ah, Ah, olè, olè.
No going back.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ìgbòho ṣá, iṣẹ́ ń tẹ̀síwájú. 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 Ìgbà kò lẹ̀ wá orílẹ̀-èdè wa, àmúṣiṣẹ́ olè. Tinubu, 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 Tinubu olè, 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 Jagaban olè, Jagaban olè, Jagaban olè, Jagaban, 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 Tinubu, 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 Jagaban, Jagaban, Tinubu, Tinubu, Tinubu olè, Tinubu olè. Ẹgbẹ́ sójú mi, ẹgbẹ́ sójú mi, bàbá, ẹgbẹ́ sójú mi. Tinubu olè. Kí ló dé tẹ̀ ń bò? Àwọn ènìyàn wọ́n jókòó ní mọ́tò ni.
Olóòmà ní kọ́ lọ fún wa.
Àwọn àlàyé wọ́n wá, wọn ò lè ṣe, wọ́n dọ̀kọ́ Nàìjíríà wà.
Nàìjíríà ló wà.
Wọ́n pé
Ọ̀rọ̀ bí Nàìjíríà ló wà.
Olè, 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 ẹ má bò, ẹ má ṣe èrú, èrú yìí ti pọ̀ jù. Ẹ sà, ẹ má ṣe èrú. Ọmọ ìyá ni wọ́n jẹ́ ká jà fún ìyá wa pọ̀. Pírẹsidẹ́ǹtì wo? Ó kọ́ yín lọ sóko ẹrú lẹ́ẹ̀kejì sà.
Tinubu Ìyá ẹ̀rọ lọ
Olè. Tinubu, Tinubu,
Yorùbá nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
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 Àsíá o.
Yorùbá nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o. Yorùbá nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Lẹ́lẹ́ ni
Máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá Nation,
lẹ́lẹ́ ni yóò.
Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ìgbòho Òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú ní London. Olè, olè, Tinubu olè. Ìgbòho Òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹrù jẹjẹ fún Nàìjíríà. Ẹrù jẹjẹ fún Nàìjíríà.
Ṣẹ̀dí ṣẹ̀dí. Tinubu ṣẹ̀dí bẹ̀ẹ̀bẹ̀. Ó ṣẹ̀dí ṣẹ̀dí. Ó ṣẹ̀dí ṣẹ̀dí bẹ̀ẹ̀bẹ̀.
Bẹ̀m̀bẹ̀, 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 bẹ̀m̀bẹ̀. Olè, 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 olè,
Ẹ̀yà gbóhùn sókè, gbóhùn sókè.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò
Ọ̀ṣínbàjò olè. Ọ̀ṣínbàjò olè. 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 Wọ́n wọ̀ wá bí ẹni pé kó wá.
Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa.
No election.
Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Tinubu olè!
Ẹ̀yin lọ dalẹ̀, ẹ̀yin lọ dalẹ̀, ẹ̀yin lọ Buhari wá, ẹ̀yin lọ dalẹ̀, ẹ̀yin lọ Buhari wá, ẹ̀yin lọ Buhari.
Olè Tinubu olè, Ọ̀ṣínbàjò olè, Sanwó-Olú olè, ẹ wá lọ, á lọ, a fẹ́ kúrò lọ́dọ̀ àwọn ìjọba olè, ìjọba fèèyàn sówó, ìjọba pààyàn, a fẹ́ kúrò ńbẹ̀, ẹ wá lọ, à ń lọ ní bàbá wa o, àwọn òpààyàn sówó, ọmọ Yorùbá fèèyàn sówó, ẹ wá lọ.
These lunatic criminals. They want to support criminals for president. How can criminal become president? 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 We don't want Tinubu. We don't want him in UK. We don't want him here. We want him to go back to the slum he has created. We know Tinubu. He should go back to the slum he has created. He should go back to the slum he has created. That's what he should do. Tinubu should go back to the slum he has created. That's where he should go. Tinubu should go back to the slum he has created.
He should go back to the slum he created. That's what Tinubu should do.
Tinubu is a kidnapper. We don't want Tinubu again.
We don't want Tinubu.
We don't want
We don't want Tinubu. Pay them, the money will finish. They will go.
Yorùbá nation lẹ́lẹ́ ni fẹ́. Àsíá o, Yorùbá nation.
The only man of the power, the man that can stop Nigeria.
Ó ṣubú lulẹ̀ lẹ́ẹ̀kan.
Lẹ́lẹ́ ni yóò máa
Sí wọn lójú bàjẹ́ bàjẹ́.
Ẹ má bọ̀ ní ẹsẹ̀ ní
Olè.
They will benefit from your suffering. These ones will sell you into slavery. I don't care what you
Ẹ má jẹ́ ká súnmọ́ wọn o.
No, àti sọ, àti bọ́ sáwọn ọlọ́pàá.
Ẹ mo mọ̀ pé tí wà lè lọ fẹ́ lómi wá ní àwọn la lọ bá wọn.
No, àwọn náà lọ pọ́lọ́pàá wà.
Ṣé àwọn tó wá kù sí wa tó ti wà mọ́lẹ̀?
Ẹ bọ̀ tẹ àwọn òfò kàn wọ́n. Ah no, oníkálukú kan. No, no.
Ṣùgbọ́n ẹ wo lẹ́yìn yẹn bó ṣe súnmọ́ tó lè lọ tì í.
Ẹ
Kó dẹ̀
àfọkàn oníkálukú ń ṣe dírámà ni.
You see my name? You see my name?
Oníkálukú ń ṣe dírámà ni.
Should I tell you? Look at you, slave seller. You will sell people to slavery. You will sell people to slavery. Who cares? You will tell me. Go tell my mum and my dad. Go tell my mum and my dad. Go tell my mum and my dad. Yes. Yes. My name is Citizen Bola. My Ole, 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 ole. You're jealous. Jealous. Ole, you see, you see. See my name. Nonsense. Oh yeah, oh yeah, ole. Go and do your stealing. Go and do your stealing. Mega slum landlord. Don't research me. Don't find out who I am. Go and find out who I am. Go and find out. Go and find out who I am. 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 Nonsense. Go and find out. Go and find out. Ole, we know you. Ole, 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 ole.
Hey, ọlọ́pàá, come up with me. Hey, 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 is this man, this guy, this guy, this guy. That guy.
They drag him from here to there. My people, it's getting rough here now. It's getting rough. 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 It's getting rough here. I'm telling you, it's getting rough. You push him. You push him here.
It's an agent. You are all being paid to come and do this.
Uh-uh. You see? You see?
Arrest him.
You see?
Arrest him.
Oh my God. Oh my God.
He's an agent. He's an agent. Àwọn ọmọ àlè.
What do you mean? What do you mean? What do you mean?
You are the one assaulting him. Yes.
No, go and put your picture up. Put your picture up. I'm at your back. Put it up. I'm at your back.
You drag him. You drag him. You are lying.
I want him arrested.
You are lying.
Ẹ jẹ́ ká máa kọrin wa lọ.
Ẹ jẹ́ kí mọ́tò kọjá.
No, that's not the
Yeah.
This place is not Nigeria.
He came here and dragged him there.
Excuse me.
Yeah, that man.
Excuse me. I want him
He came here and dragged him there.
Put it back on.
That is not fair.
Ẹ padà sẹ́ni mo dúró
I captured it.
My name. This is my address. I want
That's okay.
Mo ti £100. You are working for the £100. You are working for the £100. You are working for the £100. Bastard ọmọ Yorùbá, bastard stupid people.
I capture everything. I captured it. It's on my video. He came here and dragged him there. That's okay. It's okay. I have it here. I have it here. I have it here.
Why are you
Know your place.
Ọmọ Ibo lè tẹ̀lé náà. Ibo ni bàbá yìí náà. Ibo ni bàbá yìí náà.
Ìbá àjà Haúsá. Ẹ bá jọ wà Nàìjíríà ni.
Èèyàn mi, àjọ máa gbádùn ìjọba kan.
Wait, wait. Let him talk. No, let them listen to him. Go to your space now.
Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ ara wa kí a jọ máa sọ̀rọ̀. Ṣé ọmọ Yorùbá lélẹ̀? Ṣé ọmọ Yorùbá lélẹ̀?
Ṣé Yorùbá nation lẹ́yìn campaign fún? Ṣé Yorùbá nation lẹ́yìn campaign fún? Àbí
Àwọn ò campaign fún Fúlàní. Àwọn ò campaign fún Fúlàní.
Sára Yorùbá nation ní bàbá yìí. Ibo ni bàbá yìí.
Every day doesn't matter. Yes, Ibo lè ṣe ti Ibo lè ṣe ti Yorùbá.
Ẹ lọ sí
Ibo lè ṣe ti Yorùbá. It doesn't matter. It doesn't matter. Àwọn àti Ibo kankan náà ni wá. Àwọn àti Yorùbá.
Ẹyẹ èyí kò tó nílò kó máa ṣàwẹ̀wẹ̀ kó máa ṣàwọ̀ sáfẹ́fẹ́ òfìbò.
Ẹ̀yin èèyàn mi, picture tó ń jà fún nìyí o. Picture tó ń like rèé o, tó fi attack ìkan náà àwọn ọmọ wa o. Wọ́n láwọn ò fẹ́ picture yìí. Picture tó ń jà fún rèé o. Wọ́n ní kó gbé picture yẹn kúrò, àwọn èèyàn gbà. Wọ́n ní kọ́lọ́pàá sọ pé kí picture kúrò.
Ṣé ọmọ Yorùbá ọmọ Yorùbá kan lè ṣe Yorùbá ẹgbẹ́ rẹ̀? It's not about
Ọ̀fẹ́ ló bá wá tó bá wo kìíní ẹ̀ take that.
Àwa ti wà ní dájú tó ń sọ lẹ́yìn pé táwa ti bá
Everything.
Àwọn ọmọ àlè Yorùbá àwọn òjá láti bàbá tó wà ní
Everything. Kò ṣe bí.
Àwa ti wà ní dájú ìgbà àwọn òbí ń jà. Ọmọ Yorùbá lè ṣàwọn òbí ń jà. Àwọn òbí ń jà.
Picture tó dá wàhálà rẹ̀ ẹ̀yin èèyàn mi o.
What it was I saw someone who I knew. I went to
A ní a lot of
What it was that I was
A lè ṣe náà A lè ṣe náà
This is a Photoshop. Blackmail.
It's pè ní
Blackmail.
Is it officer?
You need to leave.
No, you need to go over there.
Officer,
You need to leave. You need to leave. You need to leave.
You leave for what?
By law, which means by law, I can remove you. Now, if you've been
Arrest him, arrest him, arrest him.
If to be a problem, I will have to remove you.
Yes.
I don't want to have to. I want you to exercise your right.
Yes. Hey, let the man talk.
But if you're here to just wind people up,
Èmi ló wá bá mo rẹ̀ nígbà fún.
Which you have the right to do.
Peaceful protest In front of the Nigerian embassy every Monday.
Which you have the right to do. No. Which you have the right to do.
For over one A Nigerian embassy is lying.
Ẹ jẹ́ kó gbọ́ràn.
He's lying. He's lying. Olè níyìn, olè, olè níyìn. Yorùbá nation. You are a Yoruba man to lead a protest. A Igbo man of all people.
I can remove I consider you to be the issue.
Is that right? Is that right?
Somebody's illegally assaulted you for no provocation whatsoever. That'd be that. At the same time, we've got
I need to take him out. He needs to. He needs to. He needs to. He needs to.
Maybe they are, sir.
He needs to leave.
And maybe they are.
You need to leave now.
What I'll happily do is review that evidence and then see if it's interest to take action.
He's a Igbo man. No, he needs to leave. This man needs to leave.
I love the way you say
He's a Igbo man. The president
You have the right to protest, and I want to support your right. The difficult thing is, Person's there and you get to
You need to leave. He must leave. We are legal.
He cannot leave.
He must leave.
He cannot leave.
What do you mean? What do you mean?
He's a taxpayer. He's a taxpayer.
Why don't you arrest your own people?
No.
Why here?
He has a right of doing anything.
Now,
He is not legal. He has a right to
A Igbo man that is leading Yoruba nation. You are a liar.
You need to leave.
You want what? What do you mean you have to leave?
Officer,
Face who? Face who? Face who?
Our policeman don't take bribe.
No, because
My people, it's not here.
And I've never had a problem.
Yeah.
Right? So what it is now is I've seen a friend of mine who I've gone to go and greet.
Yeah.
Yes? The man has come to tell me about my ethnicity, as in where I'm from.
Right, okay.
He's trying to tell me who my parents are.
Yeah.
I know who my parents are. I even went to the extent of showing him my driving license to show him my name.
Okay.
He still continued to insult me.
Okay.
I went to greet a friend and then the man assaulted me. And that's the issue. And it's on record on this man's camera.
Okay. Right. Talk about the assault.
What it was, he tried to grab this and then he began to pull it. And then he
Okay.
And then a number of them went around to push me.
Right.
And then having done that, this gentleman here.
Okay.
Irọ́ lọ́ọ̀yà.
Ẹ má kó láàrin wa.
He's not going to
Okay, now.
He has to.
Wow, I'm telling you, it's so hot here.
He has a full right.
It's so hot here.
Have you got any injuries?
It's very, very hot.
Okay.
You see a lot of police.
Nobody.
Right, sure.
You see a lot of police.
Provocative. Okay.
These people, they think they are in Nigeria.
I don't know what that means. What does it mean? All right. I'm on board with you. I'm not.
You see, if it is Nigeria, they will be arresting people, putting people inside the bar, go and torture them. But we thank God.
Ó yá iná. Yorùbá nation.
Ee, lẹ́lẹ́ ni ó máa.
Yorùbá nation! Yorùbá nation!
We want to reclaim our nation. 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 Yorùbá nation.
Ole. Ole.
Yeah, Tinubu is coming out now.
Ole. Yorùbá nation no going back.
With Shettima team. But they so guided him that we cannot even
Ó yá, màmá ẹ jẹ́ kọ iṣẹ́ wa, iṣẹ́ wa, iṣẹ́ wa, iṣẹ́ wa, ẹjọ́ báyìí.
Iṣẹ́ wa kò lè wá. Orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga kájọrí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Yeah, Tinubu. Can you see Tinubu there? Yeah. We cannot even see him. Ṣé rí? Ẹ ti rí? Ẹ̀yin èèyàn mi tẹ̀ wọ́n lé. Ṣé rí? Ṣé rí? Ẹ̀hẹ́, orí mo ti rí o. Tinubu olè! No, no, no! Ẹ wo, ìjà ti fẹ́ bẹ̀rẹ̀ o. Ìjà ti fẹ́ bẹ̀rẹ̀ o, ẹ̀yin èèyàn mi.
Lọ́lọ́ ni yóò máa fẹ́, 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 Yorùbá o, Yorùbá nation, lọ́lọ́ ni yóò máa fẹ́.
Lẹ́lẹ́ ni
Yóò máa fẹ́, lọ́lọ́ ni yóò máa fẹ́, lọ́lọ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lọ́lọ́ ni yóò máa fẹ́.
Tinubu ti jáde bọ̀ o. Ẹ wo, wọ́n guide ẹ̀ bàjẹ́ ni. Wọ́n guide ẹ̀ bàjẹ́ ìjà rí ṣẹ́yìn rí báyìí. Ṣé capture ẹ̀? Ẹ má bọ̀ wá. Ẹ̀yin ọmọ ọ̀tá burúkú, ẹ̀yin olè. Ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká rójú president.
Yorùbá nation.
Ẹ jẹ́ ká rójú ẹ̀. Ẹ jẹ́ ká rójú president yìí. Ẹ jẹ́ ká rójú ẹ̀.
We need to clear the road, please. Clear the road. Onto the other side, onto the pavement, please. Onto the pavement.
Ó wọ́n ti bàjẹ́ bàjẹ́ ń bí yìí o. Ẹ́
Ó yẹ ká kó lè mọ̀. Tinubu olè! Tinubu olè! Tinubu olè! Tinubu olè! Tinubu olè! Tinubu olè! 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 Tinubu olè! Tinubu olè!
Ẹ wọ.
Tinubu olè! Tinubu olè! Tinubu olè! Tinubu olè! Tinubu olè!
Ẹ wọ ẹyẹ èèyàn mi.
Tinubu olè! Tinubu olè!
Ó ti bàjẹ́ bàjẹ́. Mi ì tí ì rí irú ẹ̀ rí.
Tinubu olè! Olè! Tinubu olè! Bàràwọ̀ bàtà!
Oh my God. Oh my God.
Tinubu olè! Tinubu olè! Tinubu olè! Bàràwọ̀ bàtà! Olè! Tinubu olè! Olè! Bàràwọ̀!
You know what?
Olè!
Stay there, stay there.
Tinubu olè! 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 Olè!
You know that picture? That picture is what they want, but they don't want to see.
Olè!
Just stay there.
Olè! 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 Olè!
Tinubu náà sì lọ yẹn o.
Olè!
Your money. They are standing on your money.
Tinubu olè!
Ilé ìjẹ̀bàjẹ́ ni.
Olè! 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 Olè!
Sanwó Èkó! Sanwó Èkó! Sanwó Èkó!
On your money.
Jide, you are a murderer. Jide, you are a murderer. Jide, Jide, you are a murderer.
Kí ló ń ṣe?
Jide, you are a murderer. Jide, you are a murderer. You are a murderer. Jide, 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 you are a murderer. You are a murderer.
Can you leave the road now?
Bàbá Jídé nìyí o.
Leave the road. The governor is coming.
Keep going back, keep going back, keep going. Keep moving back, keep moving back, keep moving back now. Move back, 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 back.
Clear the road.
You're a murderer. Talk to me. You're a murderer. Talk to me. You're a murderer.
Clear the road.
Move back. Back off now. Back off. Back off.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́. Ó ń gbóná bí bàjẹ́ bàjẹ́. Ó ẹ̀hẹ́. Wọ́n ti mú kan nínú wọn. Wọ́n ti mú kan nínú wọn.
See you again. Olè! Olè! Olè!
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Olè pé Nàìjíríà ló wà.
Ẹ wá.
Mọ́mì,
Mo ah. Bọ̀ ẹ má sùn mọ́ wọn. Ẹ má sùn mọ́ wọn. Ẹ má sùn mọ́ wọn.
A murderer!
Ló ń lọ yìí o.
A murderer! You will answer.
Olè! Olè!
Good thing. You are all thieves. Atiku olè.
Ẹ̀hẹ́,
Why are you wearing the hat? Why are you wearing the hat?
Why are you wearing the cap? Why are you wearing the cap? Olè alátẹnujẹ. Why are you wearing the cap?
Aṣíwájú is the best man for the game.
For where?
Òun náà lọ́lọ́pàá ṣe fẹ́ gbé ẹ. Òun lọ́lọ́pàá ṣe fẹ́ gbé ẹ. Wọ́n ò mọ ẹ, aṣíwájú ò mọ ẹ. Ọlọ́pàá ti fẹ́ gbé ẹ sí i. Aṣíwájú ò mọ ẹ. Ọlọ́pàá fẹ́ gbé ẹ. Aṣíwájú ò mọ ẹ.
They break you.
Aṣíwájú ò mọ yín. Ọlọ́pàá fẹ́ gbé kan nu yín sí. Kó lè sọ̀kalẹ̀ kó wá gbìjẹ́. Ṣẹ́ráyé yín. Ọlọ́pàá fẹ́ gbé yín. Kò sẹ́ni aṣíwájú ò lè sọ̀kalẹ̀ kó wá gbìjà yín. Wọ́n sùn. Ajíbàjẹ́ ni. Adúró pa. Ajíbàjẹ́. A lè sùn. Ẹ wá sí London. Ẹ̀yin ń gbádùn, ẹ̀ ń gbádùn London. Ẹ̀ ń gbádùn. Ah, ẹ̀yin ìkà. Ìkà. Ẹ̀yin ìkà. Ìyàgà. Ìwọ wọ́n náà wọ rẹ. Àní wọ rẹ. Look, look. Look. Àní wọ rẹ. Wọ rẹ. Ìwọ náà wọ rẹ. Ah, orí orí. Ó ṣiṣẹ́ owó ẹ̀. Ó ṣiṣẹ́ owó ẹ̀. Ẹ fi ilẹ̀ oje. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. A ti tẹ̀ sí wọn lójú dáadáa.
Ẹ̀yin ló máa lè.
Ìwọ ló máa lè, ó lè ní yín.
Gbogbo yín.
Olè. Olè. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ má tẹ̀lé wọn.
Àbọ̀ wa lọ̀rọ̀ yín.
Ẹ fi wọ́n sílẹ̀.
Àbọ̀ wa bá ní ọ̀rọ̀ yín.
Ẹ fi wọ́n sílẹ̀.
A máa dín pẹ̀lú yín. Gbogbo yín.
Ẹ fi wọ́n sílẹ̀.
Olè, ẹ̀yin olè.
Olè. Ta ló wà ń bẹ̀ yẹn? Ṣaṣíwájú nìyẹn.
Òun ni ẹ jẹ́ sọ.
Ah, ẹ jẹ́ ilẹ̀, ẹ jẹ́.
Òun ni ẹ bẹ̀ yẹn.
Ẹ jẹ́, ok. Ẹ máa capture, ẹ má worry. Ẹ má worry, máa capture ẹ.
A lie all his life.
Máa capture ẹ.
A lie all his life.
Oh. Kí ni ó hó hó? Nàìjíríà lẹ́nu pẹ̀lú ọjọ́ jẹ́jẹ́ gbọ́dọ̀ jẹ́.
All his life.
Kí ni ó hó hó hó? Kí ni hàn?
A man that has lived a lie all his life. His entire life is a lie.
Oya, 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 oya.
It's a lie.
Ọyọ. Ta ló jẹ́ lọ sí àdúgbò? Olè. Jàjàbá olè. On your money they are sand. On your money they are sand. Àwọn olè. Wọ́n ti gbowó ẹ̀. On your money. On your money na sand yo. Oya, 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 oya. On your money na sand. Wọ́n sand on your money. Ah. Ẹbí òrojú ẹ jẹ́ kí n ẹ yẹ wọ ọbẹ̀ yẹn lọ kí n lọ gbójú ẹ lé ayé fún yín. Oh my God. Ó yá o. Ó yá o. Mọ́tò ẹ̀rẹ́ o. Mọ́tò ẹ̀rẹ́ o. Àwọn olè. Àwọn jàgùdà. Olè, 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 olè,
Ẹni tí ló yọ bọ́ bá gbé kó gbalé lọ.
Olè, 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 olè. Ẹ̀yin, ó jí gbogbo ìlú wa gbé. Ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́ màmá.
Ìfẹ́ kí bàbá ṣubú, ìfẹ́ kí bàbá ṣubú, kíre Yorùbá bá lè ṣojú ẹ̀mí wọn. Ìfẹ́ kó ṣubú rárá. Wọ́n lulẹ̀, wọ́n dìde.
Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o. Yes, we've come to the end of the show, so we are all going now. Olúwa ṣeun, Olúwa ṣeun o. Àtẹ̀sí wọn lójú dáadáa, bàjẹ́ bàjẹ́ ni o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o. Bye bye, bye bye, bye bye, bye bye, bye bye. Ẹjọ́ yìí tẹ gba flag mi, flag mi dá o.
Mi èyí tí mo fi síta ń bẹ̀ yẹn nìkan ti mú. Ṣé flag mi kan nìyẹn àbí? Ok, mo tún ní mi. Àwọn ti yà á ti tẹ̀sí wọn lójú tán, á tẹ̀sí wọn lójú bàjẹ́ bàjẹ́ mà, àbí á tẹ̀ bàjẹ́ bàjẹ́ bàjẹ́. Àwọn kẹ̀ wọ́n rò pé Nàìjíríà làwọn wà. Ó jó wọn, ó jó wọn, ó jó wọn, ó jó wọn. Nàìjíríà náà rò pé àwọn wà. Ẹ̀yin ta ni? Ẹ̀yin ta ni? Ẹ̀yin ta ni? Nàìjíríà kọ́ lẹ wà. Ẹ̀yin àti ta ni? Àtẹ sí wọn lójú mọ́ mi. Àtẹ, àtẹ, àtẹ. Mo tún lọ bá ìgbà tó wà ní ibẹ̀ yẹn, ó tún tẹ̀ sí wọn lójú bẹ̀. Ó wà láàrin wọn. Àwọn ta ni? Àwọn wo?
Terrorist. APC APC terrorist.
Terrorist ni wọ́n. Yóò rí.
APC terrorist. Tinubu olè. Tinubu olè. Tinubu olè.
Ẹ̀yin èèyàn mi, thank you very much, thank you for watching. Yeah, Tinubu ti lọ. Kí lórúkọ tiẹ̀ kí ni Lagos State, kí ni iye tó wà káyé lọ Sanwó-Olú. Àtúnléyàn náà mú, àtúntẹ̀sí lójú, àtẹ̀sí gbogbo lójú bàjẹ́ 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 bàjẹ́, àṣẹ́mu wọn bàjẹ́ bàjẹ́, àṣẹ́mu wọn. Ẹ ṣé, àdúpẹ́, mo dúpẹ́ gbogbo wa o. God bless you, God bless you, bye bye o.